Ẹ̀bẹ̀ méjì ni mo fẹ́ bẹ̀ o, àti ọmọ Ọ̀yọ́, àtọmọ Ifẹ̀, àtọmọ Ẹ̀gbá, àtọmọ Èkó, àtọmọ Ìjẹ̀bú, àtàwọn ọ̀pọ̀lọpọ̀ Oǹdó tí ọ̀rọ̀ ò kàn àti Èkìtì tọ́rọ̀ ò kàn. Mo fẹ́ kẹ́ ẹ ní sùúrù o. Mo fẹ́ kẹ́ jẹ́ ká cease fire o.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń fi sọwọ́ sí mi. Wọ́n ní ọ̀rẹ́ mi ọ̀kọlà l'Amẹ́ríkà, wọ́n ní ń sunkún. Mo ní kí ní ń palẹ́kún? Wọ́n ní ń kígbe. Mo ní kí ní ń pa nígbe? Ìdí ni wípé gbogbo rẹ́dẹ̀ẹ̀dẹ́ tí ń bẹ ńlẹ̀ yìí, ọ̀rẹ́ mi ọ̀kọlà l'Amẹ́ríkà ló bẹ̀rẹ̀ rẹ̀. Yorùbá sì ní àgbà ajá tó bá ba wọ jẹ́ ẹ̀jẹ̀ rẹ̀ láìkó. Ó túmọ̀ sí pé orí ẹ̀ lágogo kínní ọ̀hún ti kọ́kọ́ dún, orí ẹ̀ náà ni ó ti dún gbẹ̀yìn. So wọ́n á ní sunkún, wọ́n á ní, "Ah, kí ni ń palẹ́kún? Ọ̀rẹ́ mi ò gbọ́dọ̀ sunkún. Ọ̀lẹ́ ọ̀rẹ́ mi àlùmù, kí ni wọ́n máa pàlùmù lẹ́kún? Kí ni wọ́n máa pa nígbe? Kí ló dé tí ń bẹ̀bẹ̀? Kí ló dé tí ń rábàbà? Kí ló dé tí ń sunkún kiri ilé?" Because tẹ́ bá wo fídíò tí mo kọ́kọ́ lòun, ẹ rí i pé ó ń sọ̀rọ̀ pé káwọn àbúrò òun tóun dákọ̀ fún bí ajá, tóun fún lóúnjẹ, tó ń send owó sí láti Amẹ́ríkà, kí wọ́n cease fire, bí ẹni pò ń ló dá gbogbo, bí ẹni pò ń ló dá wa, bí ẹni pò ní ń bọ́ wa, bí ẹni pò ní ń gàrí wa, bí ẹni pò ń lálákòóso ilé ayé wa, bí ẹni pò ń ló mú remote control ilé ayé wa lọ́wọ́. Ó ń sọ̀rọ̀ bí apọ̀dà àti gbá àtàwo àti kòkó bàbá sásùn. Mo fẹ́ kẹ́ ẹ cease fire. Orí ẹ̀ ò pé tó o bá dénú ilé yín, kó lọ bá àwọn ọ̀ràn yín sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé kán cease fire, because rádà rẹ́dẹ̀ẹ̀dẹ́ tó wà nílẹ̀ yìí, ìwọ lọ dálẹ̀. O ti nígbàgbọ́ pé ò ní wálé mọ́. O ti nígbàgbọ́ pé torí pé wà lókè òkun, o lè sọ ọ̀rọ̀ kọ̀rọ̀ sí ẹnikẹ́ni tó bá wù ọ́. Ó wá dálẹ̀ ní ìsìn adẹ̀ béèrè lọ́wọ́ rẹ pé ojú ogun tó fẹ́ lọ yìí, so múra dáadáa kó o tó lọ? Òkígbẹ́ rẹ so ṣiṣẹ́? Àyẹ̀tà rẹ sí òní sákì? Àfẹ́ẹ̀rí ìṣújú so ti yẹ̀ wò dáadáa, so ṣiṣẹ́ dáadáa? Egbé ṣé yóò lè gbé ọ́ngbà ṣòro bá dé? Sí òní gbé ọkọ́ ìjàngbọ̀n lọ́rùn? Sí òní gbé ọhá sórí igi ẹlẹ́gùn? Sí òní gbé ọhá sórí ọ̀pẹ? Gbogbo ẹ̀ la béèrè lọ́wọ́ rẹ̀. Ṣé lọ yanu fèrè, tó ń yanu sàn-sàn, tó ń kápárù, tó rò pé ilé ayé tiẹ̀ nìkan ni? Ó ti rò pé gbogbo ilé ayé ló wà nínú Ọ̀yọ́, àti pé Ọ̀yọ́ ní ń pàṣẹ orílẹ̀-èdè Nàìjíríà, ká tó wá sọ pé orílẹ̀-èdè, ká tó wá sọ pé ẹkùn ìran káàárọ̀ òjíire, torí pé ẹ ti gbàgbé pé ògo àná ńlẹ̀ ń lò lọ́wọ́. Ògo àná òun a sì wá fún yín lọ́wọ́ rẹ̀ tó o, a mọ̀ pọ́n ilé gan o láti máa gbé Ọlọ́yọ̀ọ́ gẹ́gẹ́ bí igbákejì Ọọ̀ni tilé Ifẹ̀. Àpọ́nlé kan òjò bá ń lọ njọ́ tẹ̀ tí wàá sọ wípé ẹ fẹ́ àpọ́nlé má àbùkù lẹ́ ń fẹ́. Ìjọ náà nìran káàró òjíire bí ti jẹ́ oyè ń pé gbogbo ìwọ̀njíwọ̀n ló wà ńlẹ̀, gbogbo sizes ló wà, kálukú gba size tiẹ̀ ní àjẹkó yé ń páyé tá a wà yìí kì í sáyé ìkọ̀kọ̀, ayé gbangba ni. Gbogbo ntọ́ ṣẹlẹ̀ sẹ́yìn, ayé ìkọ̀kọ̀ ni, àkókò ayé ìkọ̀kọ̀ ni. So kí n má bàa làágùn jù púpọ̀, kí n má gbà kókó ẹ̀yìn èèyàn mi, mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ nípa ọ̀rọ̀ tí ọ̀rẹ́ mi Ọ̀wàlà l'Amẹ́ríkà sọ. Now, níbẹ̀rẹ̀ ọ̀sán gbólóhùn kẹjá tó ń jọ gbọ́ padà. N ò fẹ́ lu àmì fàágùn fún ètò yìí rárá, pápápá pépèpé bí àwọn bàbá onísọ̀nà ní ká ṣe.
Ẹ̀bẹ̀ méjì ni mo fẹ́ bẹ̀ o, àti ọmọ Ọ̀yọ́, àtọmọ Ifẹ̀.
Ẹ̀bẹ̀ méjì ló fẹ́ bẹ̀ o, àtọmọ Ọ̀yọ́, àtọmọ Ifẹ̀.
Àtọmọ Ẹ̀gbá, àtọmọ Èkó, àtọmọ Ìjẹ̀bú, àtàwọn ọ̀pọ̀lọpọ̀ Oǹdó tí ọ̀rọ̀ ò kàn.
Ọ̀pọ̀lọpọ̀ Oǹdó tí ọ̀rọ̀ ò kàn. Ta ní kì í sọmọ káàró òjíire nu gbogbo wa? Àtọmọ Èkó, àtọmọ Ìjẹ̀bú, àtọmọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Oǹdó tí ọ̀rọ̀ ò kàn. Ta lọ̀rọ̀ kàn? Wọ́n ń bú yẹ, wọ́n ń bú babẹ́ ọlọ́jọ́ kúrè ò tí ì pé. Ta lọ̀rọ̀ kàn nu gbogbo wa?
Gbogbo alọ̀rọ̀ kan, gbogbo alẹ́ ta sí, gbogbo alẹ́ kan lábùkù.
Àti Èkìtì tọ́rọ̀ òkun, mo fẹ́ kẹ́ ẹ ní
Ọlọ́rọ̀ òkàn Èkìtì náà.
sùúrù o. Mo fẹ́ kẹ́ jẹ́ ká cease fire o.
Ó fẹ́ jẹ́ ká cease fire o. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire bí.
Àtàwọn ọmọ yín tó máa bá mi.
Now, ọ̀kọ́là lamẹ́ríkà ní ká cease fire. Ṣé ká cease fire? Kí n kọ́kọ́ béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ gbogbo ọmọ káàárọ̀ òjíire bí pé tó gbogbo nǹkan ló lòdìwọ̀n, gbogbo nǹkan ló lásìkò. Mọ̀rúfù ti ní ká cease fire. Does it mean pọ́ùn ti ń sọ̀rọ̀ ó ti cease fire? Gbogbo ọ̀rọ̀ tó sọ pátápátá ló boomerang. Ntẹ́ sọ ń pa Ṣèyí Mákindé kò wọlé, ntẹ́ sọ ń pa Olúbàdàn kò wọlé. Aláàfin nìkan kọ́ lẹ rí fín, ẹ̀rí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ fín. Àbí wọ́n kọ́ lọ ń sọ̀tàn kí tàn jó ní tó ń pé nbi tí bàbá Olúgbọ́n wà, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ gbọ́dọ̀ mọ́ sọ pé ó fẹ́ pín epo lọ́balọ́ba. Nbi tálàfin wà, Olúbàdàn gbọ́dọ̀ mọ́ sọ pé òun fẹ́ pín epo lọ́balọ́ba. Gbogbo ẹ̀ wá padà jáyín lójú, ó tún padà bẹ bàbá Olúbàdàn yìí. Ṣùgbọ́n nísinsìnyí Ṣèyí Mákindé lọ̀rẹ́ mi ń bẹ̀. Torí kíni? Torí alágọ̀ ọ̀já ọ̀fàgọ́ ọ̀já, tàbí ká pè é ní baálẹ̀, tàbí ẹnu mi àgò, ká pè é ní Aláàfin àgọ́ ọ̀já ọ̀fàgọ́ ọ̀já. Àwọn pè lálágọ̀ ọ̀já nìkan, Aláàfin ti di méjì ń bẹ̀, tọ́ra àwọn wọn nílẹ̀ wọn. Àjèjì ọgbọ́dọ̀ máa lo ókọ oyè ńlá káwọn tó nílùú ọmọ lóko oyè tó kéré. Àti nítorí àwọn ìwà rẹ̀fà tẹ́ ń pọ́n lépè ní Ọ̀yọ́mèsì tí wọ́n ní wọ́n fẹ́ dádé náà lọ́rẹ́ mi jáde sí i pòkì bí ìkẹta tán ọ̀hálẹ̀ máwọn yẹn létà, ó tún padà bẹ̀ wọ́n. Ibi tó fẹ́ fì sí òye èèyàn, ibi tó ń gangan lọ òye òun gan kàntànkàntàn jàngbọ̀njàngbọ̀n bí ọmọ kú lọ́wọ́ adití ọ̀pọ̀lọ́rí ọmọ lódò mọ́ọ̀dá sáwúrú ju. Well, pápápá ẹ̀já sọ ń tá a sọ.
Ṣẹlẹ̀ sáwọn bàbá mi. This is for all Ọ̀yọ́mèsì entirely. Kí n tó sọ̀rọ̀ tí mò ń sọ. Ẹ má jẹ́ kí àwọn olóṣèlú kan tì wá gbọ̀ngbọ̀n. Ọ̀rọ̀ tó di ìjà láàrin Ọ̀ọ̀ni, Aláàfin, Olúbàdàn, gbogbo kíní yóò ṣẹ̀yìn lẹ́yìn, kò ṣẹ̀yìn lẹ́yìn àwọn olóṣèlú o.
Lọ́nà wo ló ti jẹ́ àwọn olóṣèlú ló dálẹ̀? Sáwọn olóṣèlú ló ní kálàfin ọmọ màgbàlẹ́gbọ̀n sálàfin? Ṣé àwọn olóṣèlú ló ní kí Aláàfin ọmọ mọ bọ́n ṣe ń bọ̀wọ̀ fún ẹnì kejì ẹni? Ọ̀tọ̀ ní ọ̀rọ̀ òṣèlú, ọ̀tọ̀ ní wọ́n ọmọlúàbí, ọ̀tọ̀ nípò, ọ̀tọ̀ lágbára. Ọmọlúàbí lọ́kàṣẹ gbogbo ẹ̀ ńlẹ̀. Yorùbá ní arojú kókó gbọ́n, aṣọ yàyà ò sí èrè. Ṣùgbọ́n tó bá mú aṣọ yàyà tó yẹ san 1,000 pẹ̀lú ẹ̀rín, bó bá sarojú kókó ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ ní ìsan. Àgbà tó bá kanú kọ́ mọ́ kanlé, tó bá kanú tó kanlé kò ní rèèyàn bá gbénu lé tọkàn. Ìwàásù tá ń wàásù fún inú àníkàwé ìsórí yín dànù ẹni ò rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ti wá débi tágbára yín ò ká mọ́, gbogbo ẹ̀bẹ̀ yìí ọ̀ràn mọ́, àrọwà yóò túrun kankan. Kó o jáde ńgbà mẹ́jọ, kó o dọ̀bálẹ̀, kó o bẹ Ṣèyí Mákindé. Ọ̀rọ̀ ti kọjá ọ̀rọ̀ tiẹ̀. Ọmọdé tiẹ̀ ni òmòògùn tí ń pè lẹ́fọ́ àjẹfọ́ wo ọ̀dàlẹ̀ dáálé ní ọ́. Abánidá tí ìbáni tán, abánidá tí ìbáni débẹ̀, abánidébẹ̀ tí ìbáni tán ní ọ́. Ó ti dálẹ̀ nísìnyí, ọmọ èké rẹ̀ ti pínkú ọ́ dájẹ́, ọ̀pẹ̀já ọ́ dájẹ́, àrògìdìgbà lọ́pàá yìí òkùnbí tí ó wọ̀ lọ, everybody ń lé padà sẹ́yìn ni. Ìwọ gangan sọ̀rọ̀ tí ní ọ̀sọ́ pé ká má bu ọ, ó ti mọ̀ pé wọ́n bu ọ, torí pé tí ìwọ gangan bá padà wo nǹkan tó sọ, tó tẹ́tí sí, tó gbọ́rọ̀ tí ń jáde lẹ́nu rẹ̀, ó rí pé ó ń rùn. Tí ìwọ gangan bá gbọ́, ó rí pé ó ń rùn. So àwọn olóṣèlú ò ti àwọn Aláàfin Ọ̀yọ́ àná láti ṣe ẹsẹ̀ gbé. Sólóṣèlú náà ló ti Aláàfin tó fi fẹ́ mọ rotate ipò lọ́balọ́ba pẹ̀lú Ọ̀ọ̀ni ńgbà náà. Olóṣèlú ló ti Aláàfin tálàfin fi bọ́ọ̀ta pòkè Lójúgbó lójú táyé ṣe fi ń pé àwa la yọ Ládọjà. Sólóṣèlú náà ló ti Aláàfin tálàfin fi ń bàtàn Ilé Ifẹ̀ jẹ́. Ayé kété dọ́kọ mọ́ wọn lọ́wọ́, Ìbàdàn dọ́kọ mọ́ wọn lọ́wọ́, sólóṣèlú náà ni, because kò yé wa. Sólóṣèlú ló sọ pé kẹ́nìkan máa adapt pẹ̀lú ìgbà tó dé. Ìgbà tó dé la ń lò ó, àsìkò tó dé la ń lò ó. Ìgbà tó dé lẹ́ everybody yí sí. Ìgbà tó dé lọ́rọ̀ social media yìí, ìgbà tó dé lọ́rọ̀ fóònù yìí, because nígbà yí àwọn bàbá wa, wọn ò mọ fóònù. Tán bá mọ aláfọwọ́yí báyìí ni wọ́n mọ̀ gírán gírán gírán.
Èmi mọ̀, mi kàn follow trend ni. Àti bá sọ fún yín pé mo keep quiet, kì í ṣe pé mo ní mi ì ní sọ̀rọ̀ mọ́, but mo fẹ́ kẹ́ mọ̀ yín pé tèmi bá ń sọ̀rọ̀ lórí live.
Lẹ́yìn eléyìí tó sọ yẹn ni o, tó ní ká cease fire o, náà ló ń sọ ilé pé tó ń bá sọ pé òun keep quiet, kì í ṣe pé òun sọ pé òun ò ní sọ̀rọ̀ mọ́. Ó dẹ̀ ní káwa kan ó cease fire, so kó mú alọ́wọ́ dání kó máa kú àlẹ́ gba, tàbí kó mú alọ́wọ́ dání káwa náà ó cease fire kó wọ́n máa fire lọ.
Tí bá ń sọ̀rọ̀ lórí live lójoojúmọ́, kò ní make sense. Ẹ rí i pé mo máa ń cut láti ṣe fídíò mi ní 10 minutes.
Ọmọ tó fẹ́ sọ ni ọ̀rọ̀ ti dàrú mọ́ lọ́wọ́ ni, ó ti dàrú mọ́ lójú ni ó jẹ́ kó o máa bọ́ síta lójoojúmọ́. Ibi bó ṣe ṣe tẹ̀tẹ́lẹ̀ nu, kí wá ló stop ẹ nísìn? Ìwọ lọ ẹsẹ̀ wá ń sọ pé kò ní make sense. Kí ni ò ní make sense ńbẹ̀? Bó ló ṣe make sense tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣe bójú ẹ ló ṣe make sense tẹ́lẹ̀? Ṣe bí wọn náà ló ń sọ tó rò pé ó make sense tẹ́lẹ̀tẹ́lẹ̀ ká tó sọ fún ọ pé kò make sense?
Ni ẹ má bínú o, anybody lè bọ́ síbí kó bú mi o, bọ̀ mo rò pé mi ò ní time láti dáhùn kankan lóhùn tí mi bá wo comment. Ṣe rí Ọ̀yọ́ Aláàfin àti Ilé Ifẹ̀ àti àwọn tó ń da Ọ̀yọ́, Ilé Ifẹ̀ àti Ìbàdàn rú, ẹni tó bá dẹ̀ máa parọ́ tán rẹ̀ nínú gbogbo àtàwà lórí bíi ni ẹ mọ̀ wípé níjọ́ ta ti ń sọ̀rọ̀ yìí, mi ì bú ọba kankan ní abumúrí.
Táwa ló bú ọba kan lábí mú? Ta ló bú ọba kan lábojú rí? Ńbo la ti bú ọba kan bẹ́ẹ̀? Ẹ mú jáde.
Ibẹ̀ kọ́ ni mo fẹ́ lọ ọ̀bọ̀, mo sì ń bọ̀ ńbẹ̀, ṣùgbọ́n eléyìí mo fẹ́ kó kárí gbogbo ọmọ Ọ̀yọ́ pátá, gbogbo àwọn bàbá wa tó ń jẹ a ní olóyè Ọ̀yọ́ Mèsì méje. Mo tún ti ń gbọ́ tán ní la àwọn ìjọba. Ẹ má jẹ́ sọ pé Ṣèyí Mákindé, ẹ jẹ́ ní ìjọba Ọ̀yọ́ State, torí kí nǹkan kan tó lè pass, kó tó lè pass nǹkan kan, kó tó di pé Ṣèyí Mákindé gan bu ọwọ́ sí aláwọn cabinet tó máa pè adẹ̀ láwọn ọmọ Ọ̀yọ́, àwọn ọmọ inú bíbí inú Ọ̀yọ́ ń bẹ̀. Ẹ jẹ́ ká gbàgbé pé wọ́n ti rotate ọba is fine, there's nothing we can do.
So ẹ ti gba rotation. At the end of the day, there is nothing you can do. Ẹ̀yin tẹ́ ẹ ní kálàfin ọmọ lọ pàdé, this same person yìí náà lọ jáde o, ló ní kálàfin ó fi wọ́n lẹ̀ pẹ̀lú pàdé wọn kán máa dá ṣe, kálàfin ọmọ bá wọn lọ. Òun náà lọ wá sọ wípé fine, wọ́n ti ń rotate ọba, fine, there is nothing we can do. Àròpẹ́ ẹ̀ ní lọ pàdé ni àfẹ́jọ́ dàsìkò tí ń kẹ́ ẹ má lọ. Àsìkò tí ń ní ìṣe ó sì di bí ọdún 5, ọdún 5 sí ìsìn. Kíkú ọmọ pa yín, kíkú ọmọ pa wá náà, ká wà láyé kẹ́yìn náà wà láàyè.
Ìjọba amúnimóògùn ni wọ́n.
Ṣé lóòótọ́? Ah, lẹ́yìn tẹ́ ń bú Ṣèyí Mákindé, ẹ ti wá mọ̀ pàmò ni mọ́ọ̀gùn ni. Ah, ẹ gbé orí ọmọdé.
Àwọn ẹ má jẹ́ kí àwọn tí wọ́n ń ṣe ọmọ Ọ̀yọ́ kan sọ yí pé wọ́n ní wọ́n fẹ́ dé Alágọ̀ Ọ̀jà ládé. Mo gbọ́ o, wọ́n náà fẹ́ dé àwọn Ọ̀yọ́ Mèsì ládé tí ò ṣẹlẹ̀ nínú history Ọ̀yọ́.
N tí ò ṣẹlẹ̀ nínú history Ọ̀yọ́ lè padà ṣẹlẹ̀ nínú history Ọ̀yọ́ fún ìdàgbàsókè Ọ̀yọ́. Ńgbà tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ gba state, ṣé lórí ọba kan ṣoṣo lẹ́ẹ̀ gba state fún ni? Sọba ẹyọ kan ṣoṣo lẹ́fẹ́ gba state fún? So tẹ́ bá ti wá gba state yín, Aláàfin nìkan náà ni ọmọ dá pàṣẹ fún rẹ̀. Come on, wake up, brother wa, jí sáyé, jí sáyé. Àdánìkan jẹ ìní yọ ẹ́ lẹ́nu, ọ̀kánjúà, ọ̀kánjúlẹ̀, ojú kòkòrò kọ́sàjẹ́yìn nìkan sá, ìmọ̀tara ẹni nìkan ní yọ ẹ́ lẹ́nu. Kán dá àwọn Ọ̀yọ́ Mèsì ládé fa ń bí gbogbo àwọn ìjòyè tó wà nínú Kíní Olúbàdàn wọ́n fi joyè bíi 10 lọ́jọ́ kan ṣoṣo náà fi joyè. Kò torí ẹ̀ kí Ìbàdàn dàrú, kò torí ẹ̀ kó mú iyọ̀ Ìbàdàn Olúbàdàn kúò, kò sọ Olúbàdàn di yẹpẹrẹ. Ìgbà tó dé là ń lò, ẹ jẹ́ kí wọ́n dé àwọn Ọ̀yọ́mèsì ládé. Àsìkò tí ń kúrò nígbà tá à ń fipá mọ́ba, ilé tá a fipá mú náà la gbádùn yìí. So àsìkò tí ń kúrò ní táìmù tá à ń fipá mọ́ba tó jẹ́ pé ìbò la máa dì. Ń dẹ̀rù pọ̀ Ọ̀yọ́mèsì pé méje mọ́ ńgbà tí ẹ̀ tí ìjà sípa mi, Ọ̀yọ́mèsì mẹ́fà ni. Ìbò èèyàn mẹ́fà ò lè dìbò, méje, mẹ́sàn-án, 11, 13, ẹni tó lè dìbò nìyẹn. Because tí mẹ́fà bá mú, tí mẹ́ta bá mú bí, tí mẹ́ta mú bí, ikú ọ̀ nìyẹn. Èèyàn kan gbọ́dọ̀ takété. So tí wọ́n bá joyè, tán bá jọba, tán dádé, gbogbo ẹni tí ń bínú nínú wọn, inú wọn rọ̀. Àwọn tí ò tẹ̀lé Aláàfin, tí ò gbà ta Aláàfin, ẹ mọ̀ pé sórí yín ni Ṣèyí Mákindé ń bá ń wẹ̀ dànù. Ẹ jẹ́ káwọn ènìyàn ẹlẹ́ni ó dádé. Kí ní kàn wọ́n lára? Sọ ọ tán mọ́ wọn ni? Sọ ọ fẹ́ jọba ni? Àbọ̀ fẹ́ joyè wo lọ fẹ́ jẹ́ ń bẹ̀?
Ẹ̀yin Ọ̀yọ́mèsì kọ̀ọ̀kan, tẹ́ ẹ bá gbọ́ kínní tí n bá lè fi ṣọwọ́ sí, máa ṣọwọ́ sí. Tẹ́ ẹ bá gbọ́ kínní, èmi ò ní ẹ má ṣe o, bọ̀ mo fẹ́ kẹ́ ẹ ronú jinlẹ̀ dáadáa.
Kí ló fẹ́ kán ó rò? Àwọn ẹni ẹlẹ́ni fẹ́ gbàdàgbà sókè, oníkó ronú jinlẹ̀. Ta ní rórí retí ọkọ̀? Orí adẹ́tù ń pètè àrán, orí adáràn ń pètè ọba, orí ta lórí ẹ̀ ó ràdé tí ò ní dé. Kàn sọ pé wọ́n fẹ́ pín ìlú wa nísìn, pé lágboolé wa o, àwa náà mọ ìjọba o, kàn wá fadé kàn mí kí n wá sọ pé ń jẹ, àbí kẹ́nìkan wá advice mi pé má gbà o, má gbà o, má gbà o, ṣé ní sọ pé sọ fẹ́ ṣòfò ni? Sọlọ Ọlọ́run fẹ́ dọ̀ láàmú ni? Tó bá ti kàn dílé tí ìwọ mọ́ gbà tiẹ̀.
Kẹ́ wo ìtọ̀sẹ̀, ẹ kú ìtọ̀sẹ̀ Ọ̀yọ́, kẹ́ wo nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ láti lẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Tá a bá wá ń sọ̀rọ̀ àgọ́ ọ̀já yìí náà, àbí tá a ń sọ̀rọ̀ Àtìbà, ọdún wo ló ti ṣẹlẹ̀ tí àwọn kan wá dé láti 2025 to 2026 tó wá fẹ́ ba ìtàn Ọ̀yọ́ jẹ́?
Ìbẹ́ yìí lẹ̀ ń bàtàn yín jẹ́, ìbẹ́ yìí lẹ̀ bàtàn yín jẹ́ fúnra lára yín. Mo rí ẹnìkan náà tó náà sọ̀rọ̀ nínú interview kan tí ń sọ pé àgọ́ ọ̀já àtàtìbà ọ̀rẹ́ ni wọ́n ń bu náà ti tán. Ọ̀já ọ̀màtìbà rí òǹtí tátìbà tó rìn rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ dágọ̀ ọ̀já. Wọn tán ń bì kankan rárá, wọn mọ́ra wọn bì kankan, èso ọjọ́ sọ̀rẹ́ rárá rárá. So ẹ fẹ́ jẹ́ káwọn oní nǹkan kí wọ́n dádé àbí? Dey play my fan.
Nígbà tó bá di pé ẹ fẹ́ dé àwọn Ọ̀yọ́mèsì ládé, ṣé nítorí owó tán fẹ́ fún yín, èèló gangan ni wọ́n fẹ́ fún Ọ̀yọ́mèsì tẹ́ ẹ̀ tí ì rí ná nígbà tẹ́ ẹ ti wà lórí oyè?
Èèló ni wọ́n ń fáwọn Ọ̀yọ́mèsì lóṣooṣù ní àbí lọ́dọọdún? Kí ló ti contribute sílé ayé àwọn Ọ̀yọ́mèsì? Ń bọ́ ara àwọn méjì tán ń tẹ̀lé Aláàfin káàkiri, ìbá rí wọn, ìbá rí báyé wọn ṣe rí. Jẹ́ káwọn ẹni ẹlẹ́ni ó gbàgbéga sókè, jẹ́ káwọn ọmọ tiwọn náà ó pera wọn ní prince, jẹ́ káwọn bàbá yìí náà ó pè káwọn náà tó adùn ayé wò kán tó kù láyé. Ọ̀yọ́mèsì, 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 èsì wo wá lọ̀yọ́mèsì mọ̀? Wọn ò yàtọ̀ sẹ́rú ọba. Ẹrú wa fẹ́ dọba, ọ̀wá lọ́wọ́n advice wọn pé kí wọ́n wẹ̀yìn wẹ̀yìn, kí náà fẹ́ wò ẹ̀yìn tán bá wò báyìí, òkò tán bá mú gbọ̀n lọ́gbọ̀ lórí ẹ̀, wọ́n lé ọ lóko lórí.
Ẹ̀yin ìyẹn bá mi tẹ̀ lọ́rọ̀ yìí o.
Òkè là ń tẹ̀lé.
Àwọn ọmọ kan, àwọn kan aláwọ̀ àti àgọ́dọ̀yọ́ àti Àtìbà, ẹyọ kan ni wá.
Ń bolẹ̀ ti jẹ́ ẹyọ kan, ẹsẹ̀sẹ̀ wá fẹ́ dẹ́yọ kan nísìnyí. Dey play.
Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ̀ ń differentiate ẹ̀, ẹ kàn ń kó wàhálà sí wàhálà lọ́yọ̀ọ́ ni.
Can you imagine? Ọ ẹsẹ̀ mọ̀ pé ń kó wàhálà síra yín lọ́rùn ni, ń bẹ jọ ń differentiate ẹ̀ tẹ́lẹ̀ ni. So ní ìsìn lọ ẹsẹ̀ wá gbà wípé ẹyọ kan náà ni. Can you imagine that? Ẹyọ kan náà.
Tábà tí ń bọ́nú ẹyọ kan àkó, ẹ ti gbàgbé pé agbára táwọn bàbá wa ti lò lọ́jọ́ ọjọ́ sí òun ni gbogbo òlu ṣe ń dájọ́ náà ń darí. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn àgbàlagbà tó máa ń sọ pé ẹni tó bá dárí sapá apá pa, ẹ̀yin ẹ fi oníkálukú lẹ̀. Mo máa ń wà surprise tí bá ṣe show tí most àwọn ọmọ ilé ìfẹ́ bá wá tán bá wá bú mi. There's one lady, kíní kan Àjàó, mo ti gbàgbé second name ẹ̀.
Mo tún private chat ẹ pé obìnrin ni ẹ, obìnrin wá ṣú ẹnu sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì.
Lóun láì bóyá láyé àtijọ́, nísìnyí àwọn obìnrin gan lọ́lẹ́nu lọ́rọ̀ jù lórí íńtánẹ́ẹ̀tì. Àwọn gan ni wọ́n ń sọ̀rọ̀ jù, àwọn gan ni wọ́n ń fọ́pọ́ mọ́yọ̀, àwọn gan ló lè tákù ẹ̀ mọ̀ páwá sì máa fi maturity gbé ọjọ́ orí ọmọ tell, but àwọn yẹn wọ́n yàkàyàkẹ́ dáadáa, wọ́n ó gbé fún ọ ní gbígbóná gbòòrú tá a jọ̀pọ̀ lọ bí wọ́n gangan ṣe gbé fún yàn. Now pápápẹ́, jẹ́ ká sáré gbọ́rọ̀ ọ̀rẹ́ mi kí n lè tètè yọ̀ǹda yín.
Tí wọ́n bá gbé ẹ sáré, tó bá blog ẹ lẹ́ẹ̀kan, o ò ní lè sùn, attack lè mú ẹ. Àwọn tó bá ti blog rí, àwọn nìkan kọ́kọ́ ronú sọ̀rọ̀ yìí. Tí wọ́n bá blog ayé ẹ lẹ́ẹ̀kan, even ọkùnrin gan, tó bá dìídì blog ẹ, tó gbé picture gbogbo ẹbí ẹ síta lẹ́ẹ̀kan, ẹ comment, àní kẹ́ má comment, you say it's your opinion.
Now, ohun tọ́rẹ̀ mi ń sọ yìí, wọ́n bá blog ayé ẹ lẹ́ẹ̀kan, tán gbé píṣọ ẹ síta àti píṣọ family ẹ, bó o sì sọ pé kán máa wá píṣọ mi káàkiri, àbí kẹ́ ẹ gbé píṣọ mi, píṣọ daddy mi, píṣọ ọmọ mi, píṣọ kìnínní kan, kẹ́ ẹ tún gbé píṣọ àlè mi sí i, kọ̀ọ̀kan mi rárá rárá. Fire for fire ní tún padà wá fún yín padà, torí kò ní túmọ̀ lọ́dọ̀ mi. Bí ìgbà téèyàn kàn ń rìnrìn àrè ni. Àwọn tó o bá fún lówó, wọn kàn fẹ́ fowó ẹ̀ jẹun ní, jẹ́ kàn fowó ẹ̀ jẹ̀kọ́ háwó fún wọn. Sọ pé kàn máa wá píṣọ̀ mi káàkiri, kó wá blog mi, kó wá mọ̀ wípé baba ńlá baba ọkọ ọkọ blogger ó wà níbí yìí.
Mú opinion tí ò ní bú ẹni tó sọ̀rọ̀. Ẹni tó sọ̀rọ̀, ẹ má bú, kó ṣe dandan. Some certain thing wà tó yẹ pé mo kàn post ẹ̀ lásán ni. Èmi lẹ̀ ń direct ọ̀rọ̀ sí nǹkan tí mo pick bí nǹkan tí mo post, ẹ máa direct ẹ̀ sí mi.
Wọ́n ó sì pè fún.
Ọ̀rọ̀ ọjọ́ mi ni. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ Aláàfin, etí yín mo fẹ́ kẹ́ yá mi. Tó bá dàrú, tó máa padà o. Wàláì tẹ́lẹ̀ fún small mi láì.
Ọ mọ̀ pé tó bá burú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìwọ nìkan ni ó kù ni. Ẹ̀yin lẹ́ẹ̀ dàrú fúnra yín, kì í ṣe èèyàn kan ní ọba yín dàrú. Ọ̀bọ ní ọ̀pá rẹ̀, kò sẹ́ni tí ó pọ̀ bọ́. Ọ̀bọ ní ọ̀pá ara rẹ̀, ọ̀bọ ní ọ̀pá ara rẹ̀.
Tó bá ní wọ́n fẹ́ fún àwọn olóyè wa ní title tó máa dé, èwo ní àti sọ pé wọ́n ní Governor Ṣèyí Mákindé lòun fẹ́ dé gbogbo àwọn Ọ̀yọ́mèsì ládé. Ẹjọ́ tó lọ lọ́hùn, ta ni Aláàfin fẹ́ ṣèjọba lé lórí? Ìbéèrè ni o.
Béèrè tí ẹnu tàbí kó béèrè lọ́wọ́ Aláàfin pé ta ni bàbá fẹ́ ṣèjọba lé lórí, because wọ́n dé àwọn mẹ́fà ládé. Tọ́ka tiẹ̀ sọ pé àwọn mẹ́fẹ̀ẹ̀fà náà dé ládé, kò yọ kúrò nínú ìgbésí ayé Aláàfin. Ẹjọ́ Ọ̀yọ́ Mèsì míì àbẹ́ èèyàn tán lọ́yọ́ ni. Ẹ dẹ̀ wọnú agboolé míì, ẹ sì pick àwọn Ọ̀yọ́ Mèsì míì. Àwọn Ọ̀yọ́ Mèsì eléyìí ti choose destiny tiwọn nìyẹn. Ló fi jẹ́ wípé ńgbà tí wọ́n inaugurate ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn Ọ̀yọ́ Mèsì méjèèjì ń bẹ ń bẹ, àsárí kan ń bẹ, ó dàbí nǹkan méjèèjì náà wà ń bẹ. Àwọn Ọ̀yọ́ Mèsì méjì tán tẹ̀lé Aláàfin káàkiri, wọ́n wà ń bẹ. Ó túmọ̀ sí wípé ó tẹ́ àwọn lọ́rùn, ó bá wọn lára mu. Ẹ̀sìn bàbá ọgbọ́mọlà, òkú ọ̀pápọ̀ mọ́yàwó, kálukú ló nílé ayé tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Aláàfin ń jà sí olórí lọ́balọ́ba, àwọn ń jà sádé. Ntí kálukú wa ń béèrè fún, ntí kálukú wa fẹ́ láyé, ntí kálukú wa ń desire fún, ntá dream ẹ̀ kò bára mu.
Orúkọ wo ló fẹ́ tàn nínú Ọ̀yọ́ Aláàfin tó fẹ́ tàn nínú Ọ̀yọ́ town gangan ní Ọ̀yọ́ City pé ẹ wá wò pé orúkọ ẹnìkọ̀ọ̀kan fẹ́ tàn nínú àwọn olóyè tó máa tàn tó Aláàfin nígbà tẹ́ bá?
Wọn ò sọ pé kórúkọ àwọn tàn tó ta láàfin, orúkọ tí wọn náà tàn láàyè ọ̀tọ̀ fúnra wọn. Àmọ́ orúkọ wọn kúrò ní Ọ̀yọ́ Mèsì, àmọ́ fi ọba aládé pè wọ́n. Wọn ò ní máa wó rábàbà wólẹ̀ fún Aláàfin mọ́. Àwọn èèyàn máa rábàbà wólẹ̀ fáwọn náà, wọ́n máa dọ̀bálẹ̀ gbalaja fún wọn, wọ́n máa kúnlẹ̀ rẹ́rẹ́rẹ́ fún wọn, wọ́n máa gbé kábíyèsí, àwọn náà múrú kẹrẹ dání, wọ́n máa pàṣẹ ìlú. Ọ̀yọ́ tó pín pínpín wọn pín Ilé-Ifẹ̀, ẹ̀ mọ iye ọba tí ọba Okùn Adésíjú Adédé ládé ni nínú Ilé-Ifẹ̀ gangan. Ẹ̀ mọ iye ọba tó wà nílẹ̀ Ìbàdàn ni. Bí ìlú ṣe ń dàgbàsókè nìyẹn. Ẹ̀yin ni ká ẹ lọ ní understanding nípa ilé ayé. Ọ̀yọ́ Ọ̀yọ́ nìkan lè wà after ìdàgbàsókè Ọ̀yọ́ gan. Ẹ̀ mọ̀ bó ti fẹ́ dàgbàsókè, you don't know. Ẹ dẹ̀ fẹ́ gba state. Sálàfin nìkan ni ó máa pàṣẹ odidi state? Sálàfin nìkan ni ó máa ṣèpàdé lọ́balọ́ba ní state tiẹ̀?
Níbi tó ti fẹ́ jẹ life patron àbí life president, because yes, tọ́yọ́ bá ti ní state ní ìsìn tí Ìbàdàn ti lọ, Aláàfin ló máa jẹ permanent chairman. Ah, irọ́ o, sọ Ògbómọ̀ṣọ́ ò ní gbà o. Ah, Aláàfin ò tó lè jẹ́ ńbẹ̀ náà. Ẹ mọ̀ arógo báyìí, ẹ̀yin Ìbàdàn àbí ẹ̀yin Ọ̀yọ́ o, ẹ mọ̀ kẹrin àsámi egun o, ìjàngbọ̀n lé ìjàngbọ̀n lóde bàbá Sùrùtù. Bẹ́ẹ̀ ṣe ń kó nu ayanran lẹ̀ ń bọ́ ọ́nù ná, bẹ́ẹ̀ ṣe ní kẹ́ ẹ bọ́rùn yín kò nu wàhálà kan nìmí tó ń kó sí yín lọ́rùn. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ó lu te kalẹ̀ ni tó ń wọ́n mọ retí kan fáwọn state náà kó tó béèrè wọn bí wọ́n fẹ́ gbé capital sí, pé ẹ wá ń bí o, ẹ pé lọ́yọ̀ State, ẹ tún wá gbé capital sí Ọ̀yọ́ gangan. Bó ń bolẹ̀ ti gbọ́ tán ṣe bẹ́ẹ̀? Tẹ́ bá ti pé lọ́yọ̀ State, ẹ máa gbé capital bọ̀ lÓgbómọ̀ṣọ́. The earlier the better. Tẹ́ bá pé lÓgbómọ̀ṣọ́ State, kẹ́ wá gbé capital sọ́yọ́, ẹ rí i pé wàhálà pọ̀ lọ́rùn yín.
Wá gba ìjọba láyè tí gbogbo yín náà lọ gbadé, ẹ nílè dọ̀bálẹ̀, ẹ nílè wólẹ̀ fáláàfin mọ́.
Ṣé dandan ni kí wọ́n máa wólẹ̀ fáláàfin títí ayé wọn ni? Ṣé dandan ni kí wọ́n fi gbogbo ayé tí wọ́n dọ̀bálẹ̀ fáláàfin? Aláàfin mélòó wọn ti ń dọ̀bálẹ̀ fún sẹ́lẹ̀ sẹ́yìn? Ṣé gbèsè ayé ẹfẹ́ kí gbèsè ayé wọn yàtọ̀ sẹ́rú? Ẹrú ni máa ń sin yàn, ni ó sin àwọn kan, ni ó sin bàbá, ni ó tún sin ọmọ. It doesn't make sense. Gbogbo nǹkan tó ń sọ yìí nísìnyí, kì í ṣe Ṣèyí Mákindé ló sọ bẹ́ẹ̀ fún wọn. Àwọn ni wọ́n máa kọ lẹ́tà sí gọ́ọ̀mẹ̀ntì. Àwọn ni wọ́n fẹ́ ìyípò padà, ìṣípò padà náà, fẹ́ kúrò ní position kan bọ́ sí position míì. Àwọn ọ̀jọ̀gbọ́n dẹ̀ ní kẹ́yìn ó tó kúrò ní ìpele kan bọ́ sí ìpele míì nínú ayé, yóò ti kọ́kọ́ design ìpele tó fẹ́ bọ́ sí gangan. Wọ́n ti design ìpele wọn. Àwọn ní ó kọ lẹ́tà sí gọ́ọ̀mẹ̀ntì. Tàbí ṣebí Council of Obas and Chiefs náà pé, kì í ṣe Council of Obas nìkan. Àwọn olóyè náà lè béèrè fún ìgbéga fúnra lára wọn nínú Council of Obas, Council of Obas and Chiefs. Ṣé kàn fọjọ́ ayé tí wọ́n wólẹ̀ pẹ̀lú ọjọ́ orí wọn, kan tó máa wólẹ̀ fọmọ́nú wọn? Dey play, my fan.
Àtúnṣe wà o. Gbogbo ẹ̀yin Ọ̀yọ́mèsì tí ẹ wà ní orí ètò ọ̀tá ọmọ wa wà lórí bíi, ẹ jọ̀ọ́, èmi bẹ̀ yín ni o, ẹ fi orí korí, kẹ́ fi ikùn lukùn kọjọ́ tó lọ.
Kí ló dé?
Nítorí wípé tá a bá ní ká máa wò báwọn bàbá yìí ṣe ń bá ọ̀rọ̀ yìí bọ̀, mo fi Ọlọ́run búra, ọ máa padà ba ìlú Ọ̀yọ́ jẹ́. Ojú àwa ti gbogbo ẹ̀yin bàbá tẹ́ ẹ gbadé yìí. Bàbá mi.
Kí ló fẹ́ tì wọ́n lójú, ọ̀rẹ́ wa? Ojú ò lè tẹ́ntọ́ bá tan ná, ẹ̀ ń paná lójú ó tì. Wọ́n fẹ́ gbadé sójú máa ń ti adé ni. Gbogbo ibikíbi tádé bá ti wọ̀, gbogbo ojú ni máa ń wò ó pé ah, ọba abotún leléyìí. Sójú máa ń tilẹ̀kẹ̀ ọrùn ní orí bó ṣe wuyì lọ́rùn mi ni. Everybody tó bá ń wò mí, ó tún wọrùn mi pé ah, irú ìlẹ̀kẹ̀ wo tún làwọn kónkó tún lò yìí? Kò lóríṣi ìlẹ̀kẹ̀ kan náà. Kí ló dé táwọn ìlẹ̀kẹ̀ ọ̀bára mu? Ó dẹ̀ wá rẹwà lọ́rùn, ó rẹwà lọ́wọ́ ẹ̀, orí bó ṣe fit mi ni. Ká tó wá sọ pé àwọn bàbá tán wá jókòó táwọn náà ṣe ṣí àtọ, kò ní burúburú fọba kankan kọ́ mọ̀ ṣe ṣí àti ọ̀rẹ́wà bọ́jẹ́ yọ kan tó náà máa pè lápèrè rẹ̀.
Alágọ́dọ̀ yọ wà láìtẹ̀lẹ̀ smobi láì làṣìlá. Mo fẹ́ kẹ́ ẹ ronú ẹ̀ dáadáa, kẹ́ ẹ rò ó. Mo á fẹ́ kẹ́ ẹ wo gbogbo ẹ̀yin bàbá yìí, kẹ́ ẹ wo ọdún tẹ́ ẹ ti ń jẹ bọ̀ lẹ́yìn bàbá Aláàfin, ikú bàbá yèyé, Ọba Lámídì Adéyẹmí.
Wọ́n láwọn ò ṣẹrú mọ́, wọ́n ti ṣẹrú lẹ́yìn Aláàfin Adéyẹmí, wọn ò fẹ́ ṣẹrú mọ́ lẹ́yìn ọba Òwò Adé. Àgbàlagbà ni wọ́n, wọ́n ti dàgbà, àwọn náà ti bímọ tó dàgbà. Wọn ò bímọ tó dàgbà lásán, ti bí àwọn ọmọ olóríire. So àwọn ọmọ wọn náà lè pè wọ́n ṣàkíyèsí, "Daddy, kí ló dé ẹ tó máa wólẹ̀ fún?" Rárá o, èmi àti eléyìí gan lájọ jẹ́gbẹ́ tàbí mo jù lọ gan. So gbogbo àwọn nǹkan àyípadà bẹ́ẹ̀ ló máa ń wà nínú ilé lọ́pọ̀lọpọ̀ ọgbà. Ọmọ èèyàn náà máa ń pè yẹn o.
Mo rò pé ìjọba kankan ò bọ yín gbà yẹn o. Ẹni ìjọba kankan kò bọ yín o.
Ṣèjọba ń bọ́ Aláàfin Ọ̀wọ́ Adé kó tó di pọ́pá wá dádé ni? Ẹnìkan kò bọ́ ẹnìkan, ẹnìkan kò gaàrí ẹnìkan. Kálukú ní ń wá ìdàgbàsókè fún rẹ̀. Ìdàgbàsókè ni Aláàfin Ọ̀wọ́ Adé ń wá náà fi kúrò ní Canada wá sí Nàìjíríà, because ẹni tí ń gbádùn ní Canada kò yẹ kán foyè lọ ní Nàìjíríà kó torí ẹ̀ wálé. Bọ̀ kálukú wa ló ní desire, kálukú wa ló ní àlá ibi tó yẹ kó wọ́n wà gangan. So kábíyèsí ọba Ọ̀wọ́ Adé sí wọ́n rí ipò Aláàfin as worthy of fighting for ló jẹ́ kí wọ́n wálé láti wá jà fún.
Ìjọba kankan kò bọ yín nígbà yẹn. Ẹjọ́ tó lọ lọ́n, Mi ì tí ì ròyìn pé owó tíjọba gan tó máa fún ẹ̀yin chief tó ń pè yìí, mi ì tí ì rò pé wọ 200,000, torí mo ti gbọ́, mi kàn fẹ́ bẹ síbí yìí ni.
Dey play. Àwọn àwùlé jẹ tí ọmọ wọlé ńkọ́? Èèlò wa ni wọ́n ń fún kábíyèsí Ọ̀wọ́adé? Èló ni salary tí wọ́n ń fún wọn? Ṣé salary wọn tó bọ́ àwọn tí wọ́n ń tẹ̀lé wọn lẹ́yìn? Èló lórúkọ bá ń gbà? So 5% allocation tí yóò máa wọlé òun, kábíyèsí Ọ̀wọ́adé nìkan ló fẹ́ kí wọ́n máa dára. Àwọn olóyè náà tọ́ sí i. Jẹ́ kó bá ọ̀pọ̀ kan jọ máa pín ntí ń wọlé sọ̀yọ́, àwọn tí wọ́n máa pín pọ̀. So kò jù bá ń lọ, ọ̀rẹ́ wa, pẹ̀lẹ́ o.
Gbogbo ẹ̀yin bàbá yìí lẹ̀ ń jẹun.
Ṣé wọ́n lọ ń bọ́ wọn?
Kó tó di pé Ṣèyí Mákindé gbé ìṣe wẹ́ẹ̀dì.
Ìṣe ọwọ́ kí ló gbé dé?
Èmi dẹ̀ ti rí bẹ́ẹ̀ mi ṣe kéré tó, anybody can come here and yab me o. Èmi ti rí pé game tó ń gbé wá yẹn, wọ́n kàn fẹ́ fọ́ Ọ̀yọ́, wọ́n fẹ́ fọ́ Ọ̀yọ́, wọ́n fẹ́ fọ́ lójú.
There is something you people don't know. Nǹkan kan bẹ tẹ̀yìn Ọ̀yọ́ mọ̀, because lójú yín kínní wà coincidence. Rárá rárá o, kò wà coincidence o. Ó ti wà lákọọ́lẹ̀, ó ti wà létò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó kàn ń yọjú jáde, ó wá ń bá yín lójijì ni. Gbogbo àwọn bàbá yìí ti kọ lẹ́tà wọn sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti ń fẹ́ ìgbéga. Bóyá mi délé tí kábíyèsí Aláàfin àná wàjà ni wọ́n ti mú lẹ́tà lọ sí ìgbìmọ̀ lọ́balọ́ba. Bóyá gbà tí wọ́n inaugurate ìgbìmọ̀ lọ́balọ́ba padà ni wọ́n ti làwọn náà ti ní lọ́kàn pé kí bí ìgbìmọ̀ yìí ṣe bẹ̀rẹ̀ nísìnyí, káwa náà tètè gbé ẹ̀bẹ̀ wa lọ síwájú ìgbìmọ̀. Ṣèyí Mákindé kọ́ ló máa déédéé rò lọ́kàn ẹ̀ wípé ká elevate àwọn èèyàn kan. No, don't think so. Àwọn tí wọ́n gbadé ní Ìbàdàn, wọ́n lọ bá gómìnà Bọ́lá Abíọ́lá Ajímọ̀bí ni fúnra lára wọn, wọ́n lọ bá pa àwọn fẹ́ gbadé. Kódà nígbà yẹn gan, ọba tí ń bẹ lórí àlééfà, bàbá wa Adétúnjì Ajé Ògógó ní Sọ̀wán, bàbá ò fọwọ́ sí, gọ́ọ̀mẹ̀ntì sì dé wọn ládé ńgbà tó wù wọ́n láti dádé. Bàbá wa Ládọjà nìkan ní òde, ṣùgbọ́n wà wọ́n fẹ́ gbadé Aláàfin, wọ́n ní wọ́n force wọn kán kọ́kọ́ lọ gbadé yẹn ná, wọ́n kọ́kọ́ gbà á. So kò wá sẹ́ni tó sọ nígbà náà wípé Ṣèyí Mákindé fẹ́ ba àbí Ajímọ̀bí fẹ́ ba ìlú Ìbàdàn jẹ́. Kò sọ́mọ Ìbàdàn tó jáde against ẹ̀. Ntí kálukú wa ń sọ ni wípé ó yẹ kí bàbá wa Ajé Ògúngúnnísọ̀ kó fọwọ́ sí o, pé ọ̀pọ̀lọpọ̀ ìlú tí ò tí ì tó Ìbàdàn gan, ọba tí ń bẹ ń bẹ pọ̀. Olúbàdàn nìkan ò lè dá Ìbàdàn bójútó mọ́. Ìbàdàn ti fẹ̀. To as far as I'm concerned, Ìbàdàn tóbi ju governor kan láti monitor lọ. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà nílùú Ọ̀yọ́ ṣe máa dàgbàsókè tí wọ́n bá fẹ́ àwọn èèyàn ìjọba, ẹ jẹ́ kí wọ́n jọba. Irú Alágọ̀ Ọ̀já nìsín, second class ọba ni wọ́n. Irú àwọn Ọ̀yọ́mèsì, àwọn yẹn, àwọn ó di for third class, wọ́n bẹ̀rẹ̀ láti pele kan. Oh my God.
Ẹ̀yin bàbá mi náà wá ń gbà tán bá joyè Aṣípa lọ́la, Aṣípa Ọ̀yọ́ tó bá jẹ́ lọ́la, tí àwọn bàbá wa wá dúró tán láàánú alágọ́dọ̀ Ọ̀yọ́ làwọn fẹ́ ṣe alágọ̀ ọ̀jà tó jẹ́ alágọ̀ ọ̀jà gẹ́gẹ́ bá a ṣe gbọ́ nù tán. Ẹjọ́ torí Ọlọ́run, ṣé kò mú ṣé ìjà mi ò tó ní wà nígbà tá a ti ní Aṣípa la mọ̀ ní gbogbo ìsàlẹ̀ Ọ̀yọ́ pátá? Ẹyọ kan ni wà náà.
Ọ̀gbẹ́ni gọ̀dí ẹ̀, wàláì, ẹ̀gọ́ rẹ̀ gan sì ń ṣe press up lọ́wọ́ ni. Àwọn tí wọ́n ń nílùú, àwọn alágọ̀ ọ̀já, wọ́n fẹ́, wọ́n ti gbadé, wọ́n ti fún wọn ládé tipẹ́tipẹ́. Ẹ̀yin lẹ̀ jẹ́ kí wọ́n wúyè. Ọba àná ni ò jẹ́ kí wọ́n wúyè. Wọ́n ti fi wọ́n jọba, wọ́n ti promote wọn gan láì tí ì fi wọn, láì tí ì ṣe wúyè. Ọ̀wálẹ́yọ̀ kan náà ní onítàn bá padà jẹ́ aṣípa. Tán bá fẹ́ jẹ́ aṣípa, kì í ṣe láti inú mọ̀lẹ́bí àgọ́ ni wọ́n, àgọ́ ọ̀já ni wọ́n, ọ̀já ni wọ́n ti fẹ́ jẹ́. Tí wọ́n bá jẹ́ aṣípa míì lọ́yọ̀ọ́ lọ́la, kì í ṣe àgọ́ ọ̀já ni wọ́n ti jẹ́. Wọ́n lọ mú ń bò míì ni. Eléyìí ọ̀kan àgọ́ ọ̀já mọ́gbà tán bá ti gba dé tiwọn. Adé lọ́kàn wọn, adé wọn fẹ́ gbà, wọ́n ó sì gba dé wọn. Ìyẹn ti certain. Wọ́n gbà pàṣẹ, wọ́n ó sì wúyè wọn jọ́jẹ̀tẹ́ tẹ́nìkan kan ọ̀dẹ̀ lè stop ẹ̀. So gbogbo eléyìí tó ń sọ, lójú oorun lọ wà, ojú àlá ni, àlá lọ ńlá.
Ẹ má jẹ́ káwọn intruder, àwọn ará àta wá ń wọnú ilé. Wọ́n wá fẹ́ mo dẹ̀ mọ̀ yí pé Ọ̀yọ́, ẹ̀yin bàbá ìyẹ́ ilẹ̀ gbọ́n jù.
O dey play, ó fẹ́ mọ rap wọn.
Àwọn náà mọ̀ pé àwọn làwọn gbọ́n jù. Well, Àkàndá ọ̀rọ̀ Awíkonko bá a wí tòní tọ̀la kẹ́ni mọ́ ni òní torí ẹ̀kọ́ jáwọ́. Ẹ jẹ́ á gbọ́, ẹ jẹ́ kí n rọ̀nù ẹ̀ síwájú díẹ̀ sí i.
Ẹ̀gbọ́n, ẹ mọ̀tàn, ẹ màṣà. Ẹ jọ, the story of Ọ̀yọ́ Aláàfin Àtìbà, amọ̀gbà tó jẹ tí Àtìbà tẹ̀lú Ọ̀yọ́ dó.
Àtìbọ̀ tẹ̀lú Ọ̀yọ́ dó, Àtìbọ̀ tẹ̀lú Ọ̀yọ́ dó. Àwọn Ọ̀já ni wọ́n ní Ọ̀yọ́ wọn, àwọn ni wọ́n nílẹ̀. Àtìbọ̀ tẹ́bẹ̀dó, Àtìbá fọgbọ́n gbalẹ̀ wọn lọ́wọ́ wọn ni. Àtìbá àfòmọ́ làtìbà jẹ́ ń fìdí hẹ́ ló fi donílé. Ọlọ́run ló ní kí pílẹ̀ síwájú débẹ̀. Jẹ́ ń fìdí hẹ́ ńlá Àtìbá ṣe tó ìdonílé ńbẹ̀. Ẹ jẹ́ ń sáré, ẹ jẹ́ ń mánéèjì ń bí o láti bí kí n lọ gbalé bàbá mi padà ní ọ̀padà lọ́bẹ̀ mọ́. Ẹ jẹ́ àṣọ àgọ́ ìdí Ọ̀yọ́ ńlọ́dàgọ́dọ̀yọ́. Ńgbà tí Ọ̀já kú, tẹ́lẹ́bú kú, wọn ká sọ pé wọ́n rẹ́yìn Ọ̀já, wọ́n rẹ́yìn Ẹlẹ́bú ni wọ́n yí orúkọ ibẹ̀ padà sí Ọ̀yọ́ Àtìbà. Ọ̀yọ́ wá di Tàtìbà, Ọ̀yọ́ wá di Tàtìbà, ó kúrò ní tàwọn Ọ̀já.
Amọ̀gbà tí àwọn àgọ́ ọ̀já ti wà ń bẹ̀. Àmọ́ àwọn tó bá lọ́yọ̀ọ́, àmọ́ àwọn tí wọ́n bá lọ́yọ̀ọ́, àmọ́ ọmọ ọba kò sẹ́rú nínú gbogbo wa.
Ńgbà tí ọ̀sẹ̀ rúnu gbogbo yín, jẹ́ káwọn tí ọ̀jọ̀ba ọjọba, tí wọ́n náà bá fẹ́ jọba lọ jẹ́ tagbó lé yín. Ìwọ náà lọ sọ pé kò sẹ́rú nínú gbogbo yín. Ẹ mọ̀ gbà táwọn Ọ̀já ti wà ń bẹ̀, ẹ mọ̀ gbà tí Àtìbá dé nǹkan nǹkan, jẹ́ káwọn náà lọ jọba. Ntọ́tọ́sẹ́rú tọ́sọmọ, ntọ́tọ́sọmọ tọ́sẹ́rú.
Alágọ̀ ọjà kábíyèsí.
Dey play mọ̀ kí alágọ̀ ọjà kábíyèsí.
Bàbá alápinni àti ìjẹ.
Kò sọ̀rọ̀ ńbẹ̀. Tó bá wù ẹ́ jà alápinni, tó bá wù ẹ́ mọ́ jà alápinni, olórí eégún wọn ń pè lálápinni. Well, Àkàndọ̀rọ̀ Awíkonko, ohun tí ọ̀rẹ́ mi ń gbìyànjú àti sọ òun náà ni láti stop àwọn Ọ̀yọ́mèsì pé kí wọ́n má dádé. Eléyìí wà lọ́wọ́ tiwọn náà. Bóyá àwọn náà máa ń gbọ́ cheap ọ̀rọ̀ bí eléyìí, àwọn ọ̀rọ̀ dídùn bí eléyìí, àwọn ọ̀rọ̀ ẹ̀tàn bí eléyìí, àwọn kò lórí kò nídìí ọ̀rọ̀ bí irú eléyìí. Bóyá àwọn náà lè torí ẹ̀kan sọ pé àwọn ò dádé mọ́. Ilé ayé tiwọn ni. Ìbá ní ìjà sógun yẹ ni, kò dẹ̀ sí nǹkan tó kàn yàn tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Bó bá ṣe wu ni là á ṣe mọ̀lẹ́ ẹni, bó bá wù ú kó fi tẹ ẹlẹ́dẹ̀ jẹ sàárì. Ṣùgbọ́n ẹkún tẹ́lẹ̀ ń sun eléyìí tọwọ́ kọ sọ pé ká cease fire ń fire ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Burning fire, ọ̀rẹ́ mi, iná máa jó ẹ o bó bá sọ́ra rẹ. Fire will burn you dànùdànù. So Àkàndá ọ̀rọ̀ Awíkonko, ẹ jẹ́ ń sẹ́mi mú bí yìí. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀. Tí n bá ní kí n máa rọ̀nù ẹ̀ lọ, á sì padà máa sọ̀rọ̀ lọ ní, but time mi ti lọ gan, kò wù mí kí n pẹ́ tó báyìí. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀. Omi ní wáìtì ẹ̀ ní wà mí tì àti.